Àwọn èèyàn ní ká tó gbé àwọn débẹ̀. Ayé bọ̀bọ̀, wọ́n ní ká tó gbé àwọn débẹ̀.
Ẹ jẹ́ ká gbé wọn nìṣó níbẹ̀.
Ibo náà ní ká máa gbé àwọn lọ? Wọ́n ní ká tó sọ̀rọ̀. Ẹ má gbàgbé pé ọjọ́ tí wọ́n ń lọ sílé ẹjọ́ tó kọ̀la.
Bẹ́ẹ̀ ni.
A sọ kínní kan fún yín ní last week. A ní pé téèyàn bá dá 20 ọdún, lọ́pọ̀lọpọ̀ ìgbà kò kí n pẹ́ tó fi máa ń kọ̀la.
Ọjọ́ kan náà ni.
Wọ́n ṣe ìjókòó kan wá ilé ẹjọ́ coroner ní on the 7th of November.
November tó kọjá.
Ìgbà tí Wùmí ṣàlàyé gbogbo ọ̀rọ̀ ẹnu ẹ̀, kò tẹ́ ọ̀pọ̀lọpọ̀ yẹn lọ́rùn, ṣùgbọ́n ó tẹ́ Wùmí àtàwọn fámìlì ẹ̀ àtàwọn tó ń fẹ́ tiẹ̀ Ó tẹ́ wọn lọ́rùn.
lọ́rùn.
Làwọn èèyàn wá ń béèrè pé ní tí wọ́n sọ yẹn ò tẹ́ wa lọ́rùn, kí ló dé tí wọ́n sọ pé kí àbúrò Mohbad ó sọ̀rọ̀, tó sọ pé ó ti rẹ̀ òun, ó ti rẹ̀ òun, tó fẹnu sọ yẹn náà ṣe bí ọ̀rọ̀ ni. Tó bá ní afẹ́ kó sọ̀rọ̀, tó ló ti rẹ̀ mí, ó ṣe kí ni? Ó ló ti rẹ̀ mí. Kí ló dé tó fi ló ti rẹ̀ ẹ́? Ó nígbà tó jẹ́ pé ó rẹ̀ mí. Kí ni nǹkan tó ń ṣe ẹ́? Mo fẹ́ máa feel weak, bóyá mo ní malaria. Ìgbà wo ló ti bẹ̀rẹ̀? Ó lọ́jọ́ báyìí. Ṣe bí ọ̀rọ̀ náà ló ń sọ yẹn
lẹ́nu.
Ibi tí mò ń lọ bẹ̀ ni pé àwọn èèyàn dá ọ̀rọ̀ àbúrò Mohbad, wọ́n dá padà sọ́dọ̀ wa. Dídá tí wọ́n dá padà sọ́dọ̀ wa, à ń láti treat it again kó tó di ọ̀la tí wọ́n máa lọ sí ilé ẹjọ́.
Ẹjọ́.
Kó tó di ọ̀la tí wọ́n máa padà lọ sí ilé ẹjọ́. Àbúrò Mohbad, gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ pé bàbá Mohbad kọ́ ló bí, bàbá Mohbad ló bí o. Àbíkán bàbá Mohbad òun ni Àdúrà. Ǹjẹ́ ẹ máa yé gbẹ̀ngbẹ̀?
Ìyẹn tó máa wòyàn sọ bẹ́ẹ̀, ó tọ́kọ èmi gan tọ́, ó tọ́ sí láti sọ pé mi ò rò bóyá bàbá Mohbad ló bí, nítorí pé kò wá ọmọ ẹ̀jẹ̀ kan náà sí olóògbé tó ti kú.
Aláya náà bí. Àwọn náà bí o. Ìjọ ọjọ́ tí mi tiẹ̀ mọ̀ pé àwọn gangan náà bí òun lọ́jọ́ tí ìkànnú àwọn fáǹsì wa, mọ́mì kan báyìí ni bọ́n ṣe fọ̀rọ̀ ránṣẹ́ sí mi wípé à ń fẹ́ sọ àṣírí kan fún wa o. Wọ́n ní ìdí tí Àdúrà ò fi sọ̀rọ̀ ni pé ọmú kan ní ẹ̀ mu, ṣùgbọ́n bàbá kan ló kọ́ ló bí wọn. Èmi náà tó wá sẹ́ni voice note padà sí mọ́mì yẹn pé báwo lẹ ṣe mọ̀ pé àwọn kan náà bí? Torí ká tó mọ nǹkan tá a máa report fáwọn èèyàn, ká má tiẹ̀ fọ̀rọ̀ lẹ́ sọ̀rọ̀. Ẹ̀yin èèyàn tó bá jẹ́ pé ẹ̀ tí ì download rédíò wa, àwọn èèyàn ń gbádùn rédíò wa káàkiri gbogbo àgbáńlá ayé.
Bẹ́ẹ̀ ni.
Tó bá jẹ́ pé ẹ̀yin ò tí ì máa gbọ́ rédíò wa, ṣé ẹ mọ̀ pé YouTube ó ní time tí upload máa wà? Ṣùgbọ́n rédíò wa gangan gangan, ìyẹn QH Radio fúnra ẹ̀, 24 hours ló fi ń ṣiṣẹ́. Tó bá jẹ́ pé ẹ̀yin náà fẹ́ máa gbọ́ rédíò yẹn, ẹ má gbàgbé láti lọ download rédíò wa lórí Play Store yín. Ẹ̀yin tẹ̀ ń lo Android phone, ẹ lọ sórí Play Store kẹ́ ẹ download QH Radio. Ó tán. Tẹ́ bá ti download ẹ̀ lẹ́ẹ̀kan báyìí, ó parí. Anytime tẹ́ bá ti fẹ́ máa gbọ́ rédíò wa, ẹ kàn lọ click lórí app tẹ́ download yẹn. 24 hours òun ni rédíò wa fi ń wà on. Ẹ máa gbọ́ oríṣiríṣi àwọn orin Yorùbá lọ́lọ́kan òjọ̀kan àtàwọn ètò míì tá à ń ṣe nílé iṣẹ́ wa. Tẹ́yìn bá dẹ̀ ń lo iPhone, ẹ lọ sórí App Store àbí Apple Store kẹ́ ẹ lọ download QH Radio láti lè máa gbádùn rédíò wa gangan fún 24/7. Ẹ ṣé gan. Now, ayé gbẹ̀ngbẹ̀.
Olótú.
Ìyá ìwà sọ pé mo wá bí màmá pé báwo ni wọ́n ṣe mọ̀ wípé bàbá Mohbad kọ́ ló bí Àdúrà. Àwọn wá ní ṣe mọ̀ pé àwọn ò lè parọ́ fún mi pé àdúgbò kankan náà làwọn jọ ń gbé. Wọ́n làwọn dẹ̀ mọ̀ bàbá Mohbad dáadáa, wọ́n náà dẹ̀ mọ̀ ìyá Mohbad. Wọ́n ní kódà gan kí n tún bi àwọn èèyàn míì léèrè, wọ́n ní bàbá Mohbad kọ́ ni wọ́n bí Àdúrà. Ok, so but God so good, mo wá rò pé káàtì ẹ̀ tó sọ sí afẹ́fẹ́ náà pé bàbá Mohbad kọ́ ló bí, ká pé bàbá Mohbad wò pé daddy Mohbad, ẹjọ́ agbọ́ information kan o. Báwa ṣe máa ń ṣe ìwádìí wa, àní ká béèrè, ṣé ilẹ̀ bí Àdúrà àbí ẹ̀yin kọ́? Àwọn làwọn kúkú ni wọ́n làwọn làwọn bí wọ́n làdúrà sí ní last born àwọn. So mo á rí pọ́rọ̀ tí màmá yẹn sọ fún wa kò lọ báwọn ṣe rò.
Bẹ́ẹ̀ni.
Bóyá nìkan ló fún àwọn náà ní information, Wrong information ni wọ́n fún wọn.
Information yẹn.
Bàbá Mohbad ló bí Àdúrà. Ìdí táwa ṣe máa ń láì ká confirm nǹkan nìyẹn. Ẹ wá wo adúrú èèyàn tí àwa ò bá ti ṣì lọ́nà, tó bá lọ jẹ́ pé àwọn náà kàn bọ̀ sórí afẹ́fẹ́, àwa náà kàn sọ pé bàbá Mohbad kọ́ ló bí Àdúrà. Ẹ wá dúró àwọn fans wa tó máa believe nínú ọ̀rọ̀ yẹn. La fi máa ń sọ fún àwọn fans wa pé tẹ́ ẹ bá gbọ́ program níbikíbi, ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbé yẹ̀ wò. Ẹ má tẹ̀lé picture, ẹ dẹ̀ má tẹ̀lé ọ̀rọ̀ ẹnu. Àfẹntẹ́ bá rí i pé ẹ ti jẹ́rìí ẹ̀ pé tó bá fẹnu sọ gan, ẹ gbàgbọ́. Tó bá wá rí bẹ́ẹ̀, ká tó tara bọ́ náà, ọ̀rọ̀ àdúrà tá a la gbé wá, Ẹ jẹ́ ká sáré polówó ọjà ìṣẹ́jú kan fún yín. Àwọn tí à ń polówó wọn lórí ètò yìí, orí ọ̀fẹ́ wọn la fi ń wá sórí ètò ní gbogbo ìgbà. Àwọn ni àwọn iléeṣẹ́ tí wọ́n dúró tán, tí wọ́n ń ṣe onígbọ̀wọ́ ètò tí ẹ fi ń láǹfààní àti máa gbọ́ wá. Iléeṣẹ́ Renix Reshape tá a sọ fún yín pé wọ́n wà ní Houston, Texas, ní Suite 900. Wọ́n wà ní Suite 900, Louisiana Street ní Houston, Texas. Renix Reshape, wọ́n jẹ́ iléeṣẹ́ tó jẹ́ wípé àwọn oògùn tó ń ṣe ara lóore ni wọ́n ń tà jáde. Àwọn oògùn tí wọ́n ń tà lọ́dọ̀ wọn ní Renix Reshape, orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ti ṣe. Ó wá jẹ́ oògùn tìbílẹ̀ tí wọ́n ṣe ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ẹ̀yin náà wo bó ṣe máa dáa tó nínú àgọ́ ara. Oògùn ìbílẹ̀ tí wọ́n ṣe ní orílẹ̀-èdè Amẹ́ríkà, òun ni wọ́n ń tà níléeṣẹ́ Renix. Wọ́n ní Knockout Organic Capsule tó ṣiṣẹ́ fún àwọn èèyàn tó bá ní BP. Wọ́n ní Flex is Organic fún ẹni tó bá ní aromọléegun àbí àwọn èèyàn tí inú egungun bá máa ń ro. Wọ́n ní kan tó pè ní Chagablum Truffles fún àwọn obìnrin tó bá ti wọ menopause. Wọ́n ní Ọkàn Organic Capsule fún àwọn èèyàn tó bá ní heart diseases. Wọ́n ní Ọkàn Flex Organic Gummies láti lè dènà gbogbo tó bá jẹ mọ́ àìsàn nínú ara, òun nìyẹn ṣiṣẹ́ fún. Wọ́n ní Cogni M Medium Roast Coffee nìyẹn, tíì nìyẹn tó dáa fún ẹni tó bá sanra jù, tó fẹ́ lose weight. Ọkàn Organic Capsule fún ẹni tó bá ní heart diseases àti sọ̀rọ̀ ń pa ẹ̀. Wọ́n ní kan tó pè ní Prorenix Digestive Enzymes Plus fún ẹni tó bá jẹ́ pé wọ́n lè tọ́ílẹ̀tì dáadáa, tàbí kẹ́ béèrè Ọkàn Vanilla Collagen tó jẹ́ pé lẹ́yìn tí ẹ bá ti ní àlàáfíà tán, òun ló máa mú ara yín dán. Oògùn ìbílẹ̀ tí wọ́n ṣe ní orílẹ̀-èdè Amẹ́ríkà, òun ni wọ́n ń tà níléeṣẹ́ Renix Reshape. Ẹ gbọ́ ìpolówó wọn kó tó di pé a máa tẹ̀wájú lórí ètò.
Tá a bá ń pariwo iléeṣẹ́ Renix Reshape LLC nígbàgbà, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àjànàkú kúrò ní mo rí nǹkan fìrí, gbogbo ayé ló mọ láìrin. Ọ̀kan òjọ̀kan oògùn ajẹ́bíidán ló ń ti iléeṣẹ́ Renix Reshape LLC jáde. Àwọn bíi Knockout Organic Capsule tó ń ṣiṣẹ́ fún ìfúnpá tó ga, ìyẹn BP, Flex X Organic tó ń ṣiṣẹ́ bíi mọ̀nàwá nínú egungun fún gbogbo ẹni tó bá ní àrùn àrùnmọ́lẹ́gùn, Sagablum True Force, èyí wà fún àwọn obìnrin tó bá ti wọ menopause. Kò tán síbẹ̀, Ọkàn Organic Capsule, èyí tó ń dènà àìsàn ọkàn tó sì wúlò fáwọn tó bá ti ní health disease. Gut Revive 40X Capsule, eléyìí ló ń ṣiṣẹ́ fún oúnjẹ tí kò tètè dà nínú ara, tó sì tún jẹ́ kí èèyàn lè jẹun dáadáa. Cognic Hemp Medium Roast Coffee, èyí ló ń dènà ara àsanjù, kàrò kọfẹ̀ nílẹ̀, kàrò sì jí pépé. Ọkàn Flex Organic Gummies Burst, ó dára láti máa jẹ fún ọmọdé àti àgbàlagbà láti dènà àìsàn inú ara. Bákan náà, Pro Renix Digestive Enzymes Plus, èyí wà fẹ́ni tí kò bá rí ìgbọ̀nsẹ̀ sí déédéé. Renix Organic Pea Protein Plus, ó dára púpọ̀ fẹ́ni tó bá nílò èròjà protein nínú àgọ́ ara, tó fi mọ́ Ọkàn Vanilla Collagen, èyí tó mú kí ara jọ̀lọ̀ kó sì máa dán, kàrà ó sì jí pépé. Gbogbo bá wá jìnnà ìlà kì í kó láti rí àwọn ojúlówó oògùn tó ń jẹ́ bí idán yìí rà, ẹ kàn sí iléeṣẹ́ Renix The Shape LLC ní 440 Louisiana Street, Suite 900, Houston, Texas. Zip code ní 77002. Telephone number 1-888-896-9438. WhatsApp number wọn ní 832-898-9610, tàbí wẹ́bsáìtì wọn www.renixreshape.com tàbí www.renixreshape.store.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn o. Ṣùgbọ́n fún ẹ̀yin tó bá jẹ́ pé ẹ gbọ́ fóònù nọ́mbà wọn dáadáa, ìyẹn WhatsApp number tẹ́ fi lè gẹ́ẹ̀tì wọn nílé iṣẹ́ Renix Reshape, +1 832-898-9610. Nọ́mbà wọn ni mo tún pè fún yín yẹn, +1 832-898-9610. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí, +1 832-898-9610. Bó ṣe jẹ́ nìyẹn tó ayé gbẹ̀gbẹ́ kí àwọn ará lè káàbọ̀.
Ẹ jẹ́ ká máa kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tí wà lápá ọ̀dọ̀ tí wọ́n ń bí ọ̀sán la wà. Àwa wá ń kí n pé ẹ káàsán láti apá àbí yìí. Orúkọ tèmi náà ní Abímbọ́lá Ọlágbájú tí ogun mọ̀ sí ayé bọ̀bọ̀, ayé fẹ̀fẹ̀, ayé gbàgbà.
Ọyẹ mọ̀ ká.
Ayé gbogbo ẹ̀.
Ayé gbogbo ẹ̀yin èèyàn, àwọn ọmọ rẹ́rìn ni àní sunkún.
Àmì Ọlọ́run.
Àtàwa àti ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, ojú òní tì yín.
Àmì, àmì Ọlọ́run.
Ọ̀rọ̀ àbúrò Mohbad òun la fẹ́ gbé yẹ̀wò. Ìdí tá a dẹ̀ fi fẹ́ gbé yẹ̀wò kọjá pé ilé ẹjọ́ ọ̀la òun ni wọ́n tún máa sit again nílé ẹjọ́ coroner tó wà ní Ìkòròdú.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti wá jẹ́ pé wọ́n ti fọ́n sí gbòòrò ayé. Oríṣiríṣi ọ̀rọ̀ òun ló dẹ̀ ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí lórí ọ̀rọ̀ àdúrà, wípé kí ló máa ṣẹlẹ̀ lọ́la? Ṣé àdúrà máa sọ̀rọ̀ lọ́la àbí ò ní sọ̀rọ̀? Ṣé àbúrò Mohbad ṣó máa sọ̀rọ̀ lọ́la àbí kò ní sọ̀rọ̀? Òun ló dàbí orin tí oníkálukú mú bo ẹnu tí wọ́n ń kọ káàkiri nígboro ayé báyìí pé ọ̀rọ̀ àdúrà yìí, ó ń fẹ́ àdúrà o.
Ọ̀rọ̀ àdúrà ń fẹ́ àdúrà, kó dẹ̀ padà wùwà àdúrà.
Kó dẹ̀ padà wùwà àdúrà, torí pé ẹni tó kú, ọmọ ìyá ọmọ bàbá ẹ̀ ni. Ọlọ́run má ṣe èèyàn ní ọmọ ìyá àwòsá.
Àmín o.
Ọ̀dọ́ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé àwọn tá a máa ń wò bí ọmọ ìyá, wọn á máa disappoint gbà míì. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìyá ló jẹ́ pé ìwà ọmọ ìyá àwùsá ni wọ́n máa ń wù. Ṣùgbọ́n eléyìí, ọ̀rọ̀ ikú ni. Àti rọ́mọ ìyá tí wọ́n fún lówó against ọmọ ìyá ẹ̀, tó dẹ̀ gbowó, tó dẹ̀ ṣìkà. Àti rọ́mọ ìyá tó jẹ́ pé ó yẹ kó fi ẹnu ara ẹ̀ tú àṣírí nǹkan tó mọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀, tó dẹ̀ gbowó, tó dẹ̀ dákẹ́. Àwọn afẹ́kọ̀rọ̀ tàdúrà orí bẹ́ẹ̀. Ọ̀la ní ilé ẹjọ́ tó máa jókòó ní ilé ẹjọ́ coroner ní Ìkòròdú, ìyẹn coroner court, 15th of November tí wọ́n mú jò ní tó pẹ́ lójú wa, òun ló ti wọlé. Ayé gbẹ̀ngbẹ̀, ojú wo lẹ fi wo ọ̀rọ̀ àbúrò Mohbad àdúrà? Àwọn kan ní sísọ̀rọ̀ tí ó sọ̀rọ̀, wọ́n ní ó mọ̀ọ́mọ̀ fi ṣèkà ni, wọ́n ní bóyá ó ti gbowó lọ́wọ́ àwọn Wùmí. Alẹ́ nìkan tiẹ̀ sọ débi pé àbí wọ́n promise ẹ̀ pé tí ẹ bá ti win ní case, àbí wọ́n promise ẹ̀ pé òní ọmọ fẹ́ Wùmí lọ ni. Wọ́n ẹnìkan sọ̀rọ̀ wọ́n dàbí ẹ ti sọ fún pé òní ọmọ fẹ́ Wùmí lọ ni. Ẹnìkan wá tó sọ̀rọ̀ pé opinion tàwọn wọn ló tó yàtọ̀ díẹ̀ sí tẹ́ni yẹn sọ. Wọ́n ní kó má jẹ́ pé tó bá sọ̀rọ̀ wọ́n lè ṣekú pa, pé bóyá yẹn nìyá ẹ̀ ṣe ń bẹ̀ pé kó má sọ̀rọ̀. Ẹnì kẹta wọn ló wá ní tí yóò bá wá sọ̀rọ̀, báwo la ṣe fẹ́ rójútu ọ̀rọ̀? Ọ̀rọ̀ rẹ o.
Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o rẹpẹtẹ. Ẹ ṣé olóòtú. Ibi tí màá kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ni pé ó jẹ́ ohun tó jẹ́ ìyàlẹ́nu, ó dẹ̀ jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́ wípé tẹ́ bá gbọ́ nínú ọ̀rọ̀ bẹ̀rẹ̀ yín, ẹ sọ pé ìyá kan sọ wípé ọmọ ìyá kan náà ni wọ́n, wọ́n iṣẹ́ ọmọ bàbá kan náà. Ebi téèyàn bá wùwà ọmọ àlè, wọ́n sọ pé ọmọ àlè ni. Bí èèyàn bá dẹ̀ wùwà ọmọ ọkọ, wọ́n sọ pé rárá, ọmọ ọkọ ni ọmọ yìí.
Wọ́n á ní ọmọ ọkọ ni.
Ó tó káwọn èèyàn sọ wípé bàbá Mohbad kọ́ ló bí àdúrà, nítorí pé kò wùwà bí ọmọ bàbá Mohbad. Ìyẹn ni pé kò wùwà bí ẹni tó kù yìí, pé ọmọ ìyá ọmọ bàbá kan náà, ẹ̀jẹ̀ kan náà ni wọ́n. Nítorí pé bí àbá tiẹ̀ sí ń bẹ̀ pẹ̀lú gbogbo ohun tá a ti gbọ́, a mọ̀ wípé ilé olóògbé ni àdúrà ń gbé. Kò dẹ̀ sí bó ṣe lè wù kó mọ, òògùn olóògbé náà ló náà ń jẹ. Kò sí bó ṣe lè wù kó mọ, torí olóògbé kan tó kú, ọmọ ọdún mélòó ni? 27 years. Ọmọ ọdún mélòó wà lábúrò ó jẹ? Káta sọ pé àríwú ẹ̀rí rárá.
Wọ́n ní 21.
21 years. Iṣẹ́ wo ló ti wá ń ṣe tí ó ti mọ lóhùn gbélé gidi, tí ó ti mọ sùn, tí ó ti mọ jí, tí ó mọ jẹun? So ògùn ẹ̀gbọ́n rẹ̀ ló náà ń jẹnu lé. Àwọn kankan wà tó jẹ́ pé lóòótọ́ wọn sọ pé lẹ́yìn Ọlọ́run, àwọn kan wà lórílẹ̀ ẹ̀pẹ̀ tó jẹ́ pé Ọlọ́run èèyàn náà jẹ́. Ìyẹn ni pé ẹni tó bá ń fi oúnjẹ síyàn lẹ́nu lójoojúmọ́. Kò wá sí bó ṣe lè ṣẹlẹ̀ tó lóòtú wípé Mohbad wá dẹni ilẹ̀ lónìí, ó dolóògbé lónìí. Ìwọ tó wá jẹ́ àbúrò tó jẹ́ bí ẹ̀jẹ̀, kí ni impact yẹ? Agbára wo ló ṣà? Ǹjẹ́ kí ló ti ṣe látìgbà tí Mohbad ti kú? Mi ò rò bóyá social media kan wà tí àbúrò Mohbad tiẹ̀ ti wá tó ti sọ̀rọ̀, tó tiẹ̀ wù kọ́ rí pé ah, ọ̀rọ̀ ikú ẹ̀gbọ́n ó mọ̀ dùn òun o. Mi ò rò bóyá pé ó tiẹ̀ ṣẹlẹ̀ rí lórí social media. Tó bá tẹ̀ wá di pé wọ́n tẹ̀ wá ń threaten ẹ̀, ṣàtijọ́ tí Mohbad ti kú náà ti ń threaten ẹ̀ ní olóòtú. Tó bá tẹ̀ wá ká tẹ̀ wá gbá ìpè wọ́n ń threaten ẹ̀, ṣáwọn tí wọ́n ń threaten ẹ̀ ṣe ju ọba ọ̀run lọ ni? Ṣáwọn tí wọ́n ń threaten ẹ̀, ṣé wọ́n ju àwọn agbófinró orílẹ̀-èdè Nàìjíríà lọ ní tó bá fẹjọ́ sùn? Àbí ṣé wọ́n threaten ẹ̀ débi pé wọ́n kidnap ẹ̀, wọ́n fún ẹ sí house arrest, tó ò lè jáde ni? Èyí tó wá kọ mí lóminú jù ni pé táwọn ti threaten ẹ̀, Kó má lè sọ̀rọ̀, ẹ̀já gbà bẹ́ẹ̀ pé wọ́n ti ẹ̀tẹ̀rẹ̀ sí pé kó má sọ̀rọ̀. Ìyá tó bí lọ́mọ ńkọ́? Torí ìyá tó bí lọ́mọ mọ̀ pé dájúdájú àbúrò rẹ̀ wà ń bẹ̀ nígbà tí ọ̀rọ̀ ṣabẹ́rẹ́ kò ṣabẹ́rẹ́, ìgbà tí wọ́n Mohbad àti Wùmí wà tán já tán ṣe gbogbo ẹ̀, wọ́n wẹ́ pé àbúrò wà nulẹ̀. Ipa wo nìyá ọmọ kó? Ṣé kìí ṣe pé òwe tí àwọn Yorùbá máa ń pa pé òwú tí ìyá gbọ̀n lọ́mọ ò ràn ló wá padà ṣẹlẹ̀ sí ìyá Mohbad àti ọmọ tó jẹ́ Àdúrà? Ẹ sọ̀rọ̀ kan olóòtú pé ẹ tàwa mọ ọjọ́ ọjọ́ kó pé ọ̀la ni wọ́n ń lọ kóòtù ọ̀la. Olóòtú, ẹ tẹ́ ẹ bá sọ pé bó ṣe ṣẹlẹ̀ ní àbáyín gbà bẹ́ẹ̀, ṣùgbọ́n ní tèmi o, èmi ti mọ tí yóò bá kóòtù jáde lọ́la.
Ẹ ti mọ tó lè ṣẹlẹ̀.
Mo ti mọ tó máa bọ́rọ̀ jáde ní kóòtù lọ́la. Wọ́n sì máa postpone ẹjọ́ náà ní látàrí pé story tí Wùmí kà kalẹ̀, àwọn episode by episode tí Wùmí kà kalẹ̀ ní ẹjọ́ ní last time tí wọ́n sit, the same ẹjọ́ yẹn náà ni wọ́n ti lọ kúkú kalẹ̀, wọ́n ti lọ sè fún Àdúrà tó jábúrò Mohbad. Òun náà wá sọ story kalẹ̀ ni. Ṣùgbọ́n èyí tó ń dùn mí ni pé tó bá èyí tó ń dùn mí tó lè dùn mọ́ mi nínú ni pé táwọn ilé ẹjọ́ gan bá lè invite Lifestyle.
Lifestyle tó sọ̀rọ̀ jáde.
Mohbad ṣàpèwálé tó dẹ̀ fi lè sọ pé inú ìnira ló ń bá Mohbad. Ó dẹ̀ sọ nínú ọ̀rọ̀ ẹ̀ wípé òun ò lè trust ẹnìkankan mọ́, tó fi báwọn tó ń fún yàn lábẹ́rẹ́.
Ó lóun ò trust
Ó lóun ò trust anybody nítorí látàrí pé èyí tó rí incident tó bá nílé Mohbad kó tó dolóògbé, ó tó nǹkan tó ṣe ní kàyéfì, torí gbogbo ọ̀rọ̀ kan ló sọ tán nínú interview tí tó jáde lórí fọ́nrán. Ṣùgbọ́n tọ́rọ̀ bá dojú ọ̀rọ̀, mo mọ̀ pé èèyàn bí Lifestyle yóò sọ̀rọ̀. Tábìlì Mohbad ò bá lè ṣe iṣẹ́ àbúrò Mohbad, àwọn Lifestyle máa ṣe bí ọ̀rẹ́, wọ́n á tún wá ṣe ju ọmọ ìyá lọ.
ọ̀rẹ́ dẹ̀ máa ṣe bí ọ̀rẹ́.
Aláwọn ọ̀rẹ́ tó ń ṣe ju ọmọ ìyá lọ lótú, bóyá irú ẹ̀ ní Lifestyle àti Prime fẹ́ ṣe. Ká ní wípé Bella Shmurda wà ń bẹ́ẹ̀ tí gbogbo incident yẹn ṣẹlẹ̀, bóyá nǹkan ìwà ti tú àṣírí báyìí.
Gẹ́gẹ́ bí ojúlówó ọ̀rẹ́.
Gẹ́gẹ́ bí ojúlówó rẹ̀ tó náà jẹ́. Táwọn ẹ̀mọ́ sì mi gbọ́ pé Lifestyle ò lè sọ ohun tó ṣẹlẹ̀ àbí Prime Boy lè sọ o. Prime Boy ti sọ ohun tó lè sọ, ní tó dẹ̀ fi parí ọ̀rọ̀ ẹ̀ ni pé ká invite Wùmí. So lórí ọ̀rọ̀ àdúrà tẹ́ ẹ̀ ń sọ yìí, olóòtú, àdúrà tá ń pè, àwọn ènìyàn máa ń pè bẹ́ẹ̀, èmi ò ní pè ládùúrà, àbúrò Mohbad máa mọ̀ pé nítorí pé kò wá orúkọ yẹn. Ẹni tó yẹ kó mọ̀ jà fitafita káyọ̀ mọ̀ ṣàdúrà fún ni pé ah, Ọmọ yìí jáde Pé ikú tó pa ẹ̀gbẹ́ kò ní pa ẹ́, Ọlọ́run á wú ẹ̀.
Ó kárí láyé. Ọlọ́run á wú ẹ̀, Ọlọ́run á dẹ̀ sí.
Wọ́n máa ṣàdúrà fún àwọn tí yóò mọ̀ rí, wọ́n á dìde àdúrà fún pé ah, wọ́n dá ẹgbẹ́, wọ́n fi kó dẹ́gbẹ́ ẹ̀ légbodò. Ṣùgbọ́n ẹni tí à ń wò bí àbúrò Mohbad, òun gan ló wá dàbí ọ̀tá Mohbad, torí pé Yorùbá sọ pé bí kúlí ò pani tòde ò lè pani. Àwọn tẹ́yìn rò bóyá pé àbúrò Mohbad tó jẹ́jẹ́ wà nulẹ̀, òun gan lálábọ̀dé nulẹ̀ yẹn, nítorí pé tó bá sọ pé wọ́n ń tẹ́tí ẹ̀ pé kó mọ́ sọ̀rọ̀, àbí bóyá àwọn Wùmí àbíyá Wùmí wọ́n ti threaten ẹ̀, àbí wọ́n ti jọ ní arrangement pé bí ó ṣe lọ ní, bí ó ṣe lọ ní, gbà tiẹ̀ tó bá lè rojọ́ báyìí. Ìwọ ká má ṣe gbàgbé wípé owó máa tán lónìí. Kò sí irú owó tí wọ́n lè gbé fún pé kó dínà kó má sọ ohun tó ṣẹlẹ̀.
Ọmọlúwàbí ló máa ṣẹ́kù.
Ọmọlúwàbí ló máa ṣẹ́kù, owó máa tán.
Bẹ́ẹ̀ tójú wo lẹ fi wo nǹkan tí àwọn èèyàn ń sọ yẹn? Ṣé ẹ̀kí mo sọ pé àwọn kan sọ pé lọ́dọ̀ tàwọn, àwọn rí ní ìrí pé ṣé kìí ṣe pé bóyá wọ́n ń dúnkokò àbí wọ́n ń threaten ẹ̀, ṣé kìí ṣe pé bóyá ìyẹn ló ń fa ìbẹ̀rù tí yóò fi lè sọ̀rọ̀?
Nǹkan tí mo ti sọ lẹ́ẹ̀kan náà nìyẹn pé kò sírú kòkò, kò sírú threatening.
Torí lára ẹkún tí wọ́n níyẹn lọ sùn sí lọ́rùn, àwọn èèyàn ti rí ìdí mínísì. Àwọn kan ní bóyá ọmọ yẹn gan ti yarí fún rẹ̀ pé òun fẹ́ sọ̀rọ̀, bóyá ìyá ìlà lọ sọ fún pé má sọ̀rọ̀ má.
Ibi tí mò ń bọ̀rọ̀ mi bọ̀ náà nìyẹn olóòtú, pé irú threatening wo, irú ìbẹ̀rù wo Irú ìbẹ̀rù wo tí yẹ ẹ̀dẹ́ dúró pé ọmọ mi àbò wọn lè pa ọ́, ààbò dájú lórí ẹ̀, wọn lè pa ẹ́.
Ọba náà máa pa ń kọ́.
Ṣé bẹ́ẹ̀ náà ni orílẹ̀-èdè Nàìjíríà burú tó ni tí wọ́n nílé fún ní ẹ ẹ ẹ tí wọ́n nílé fún normal security tó bá tẹ̀lé fẹ́ pa tó rán mọ́ pé tú ọmọ yìí, òótọ́ ọ̀rọ̀ lè jáde. Tí wọ́n bá kọ̀, tí ó bá sọ̀rọ̀ gba ibi tó yẹ kó sọ̀rọ̀ gbà, ìbá burú olóògbé wà ń bẹ̀. Wọ́n sọ̀rọ̀ mi pé irú owó wo náà fẹ́ gbé fún àbúrò olóògbé láti mọ́ sọ òótọ́ ọ̀rọ̀
lórí ikú ẹ̀gbọ́n ẹ̀.
Kó má ṣe gbàgbé pé ẹ ok, èyí tí mo fẹ́ sọ lẹ́ẹ̀kan tẹ́ fi mọ́rọ̀ jáde ni pé tábà tí a sọ pé ìyá Wùmí àtàwọn Wùmí gan, wọ́n ti gbé plan lẹ̀ fún pé iye táwọn máa fún ẹni àbí bó bá ṣe lọ ni, kó ṣe báyìí, kó ṣe báyìí. Olóòtú, ẹja gbà pé ìkà gan bẹnu àbúrò rẹ̀ tẹ́lẹ̀ ni. Ìkà gan ti wà nú àbúrò ẹ̀ tẹ́lẹ̀ ni. Ó wá kú bí ìkà yẹn á ṣe manipulate, so àwọn tó máa ràn lọ́wọ́ ti ń ràn lọ́wọ́, nítorí pé tó bá jẹ́ olóòótọ́ inú sí ẹ̀gbọ́n olóòtú, aláwọn security inú ilé, aláwọn gateman tọ́wọ́n rán pé tọ́wọ́n ń bèrè pé gbà ọ̀lọ́gá máa dé bàbá tí wọ́n pé àwọn gan máa ń dúró pa fọ́gà wọn torí pé wọn ò ní gbàbọ̀dé fọ́gà. Aláwọn gateman, àwọn security táwọn gbà wọn àgbàbọ̀dé fọ́gà tó ń sanwó oṣù fún wọn.
Wọ́n rí i pé àwọn ń jẹ́ ń bẹ̀.
Ká tó wá sọ wípé ẹni tó jẹ́ ọmọ ìyá ọmọ bàbá jẹ́ ṣe.
wọ́n sì wọ́n sì tún ibi tí wọ́n ti ń jẹ
Ẹjẹ́ àti ẹgbàgbé lọ́rọ̀ pé bóyá Mohbad ń tọ́jú ẹ̀, bóyá ló ń fún lóúnjẹ, bóyá lè ló ń gbé kọ́mọ̀tì àjọ gbé pọ̀ gan.
Rárá.
Ọmọ ìyá ọmọ bàbá ní nǹkan tá à ń sọ yìí. Bí ọ̀tẹ̀ dẹ̀ máa ń sọ tí màmá àdìmú ni pé kí àdúrà àti ìyá Mohbad ká má gbàgbé wípé Wùmí máa lọ ilé ọkọ. Tí ò bá lọ ilé ọkọ gan ní ìsìnkẹ́, yóò bẹ̀rẹ̀ láìfọ ẹ̀ padà.
Bẹ́ẹ̀ni.
Ẹ ìdẹ́lérí pẹ̀lú ọkùnrin mi kí ìyá Mohbad sọ pé ọkùnrin wo ló ń tẹ̀lé wọn bí wọ́n dákan sọ bẹ́ẹ̀, nítorí pé n tó sọ ohun àtọmọ yín pọ̀, ikú ti gbà. So tó bá bẹ̀rẹ̀ láìfọ, tẹ bá wà nù ilé ẹ̀ gan, rẹ́dẹ̀rẹ́dẹ́ lójú yóò máa rí, torí Wùmí ò lè gbọ́kùnrin mi wálé kẹ́ ẹ sọ wípé ilé ọmọ yín ni. Abayín sọ pé ṣé ọmọ yín ló sọ wípé òun ló ń gbalé ni?
Àbí báwo?
Àbọ̀ ọmọ yín sọ pé òun ló tọ́ bọ̀wọ̀ ẹnu ilé. Á dẹ̀ fi yé yín pé ọmọ yín tẹ́wájú òkú kò sọ ọmọ yín bímọ. Ṣégbà yẹn wà ní Mohbad wà fẹ́ parọ́ jáde pé gbogbo aráàlú ẹ gbà mí o, bó ṣe rí tẹ́lẹ̀ kọ́ yìí o, báyìí ló ṣe rí o.
Àsìkò táwọn èèyàn lè jà ni wọ́n wà.
Òun kálukú ti fèsì láìfù ẹ̀.
Àsìkò táwọn èèyàn lè jà.
Ọ̀pọ̀lọpọ̀ kan ti fèsì láìfù wọn ní ìsìn tí bá ṣe pé ìfẹ́ tẹ́yìn sí Mohbad kí wàá sọ̀rọ̀ fẹ́ nìkan, àkàndá ẹ̀dá lọmọ yẹn.
Àkàndá ẹ̀dá.
Nítumọ̀ orin tẹ́ pílẹ̀ lẹ́kẹ́ tí mo sọ pé ẹ̀yin náà ìwúrò orin tẹ́ pílẹ̀ olóòtú, orin tó dà pé èèyàn ti mọ̀ pé ẹ mọ̀ orin ẹ̀ dàbí pé kan sọ pé wọ́n sentence ẹnìkan to death by hanging.
Wọ́n wá ní kọ́kọ́ ní tó
Ẹni ẹ ti gbà pé bí mo fẹ́ bí mo kọ̀, Ikú ti dúró.
ikú ti dúró.
Ìjọ yẹn ni òwà mọ̀ bó mẹ́pẹ́ láìpẹ́ láì jìnnà ni.
Ikú máa dé.
Ó wá ń kọrin jáde.
Pé jẹ́ kí n forí lẹ̀ táwọn èèyàn máa gbọ́.
Ara ti sọ pé ṣe bí ó ti mọ̀ pé yóò kú ló ṣe kọrin.
Orin yẹn dẹ̀ pọ̀ lóríṣiríṣi.
Ṣùgbọ́n ẹni tó kọrin jẹ́ pé ó wà ọ̀dí ẹ̀ àìsàn mú nǹkan kò ṣe, ó sì lọ kọrin níjọ́ Sunday ní Kòròdú, ó lọ fún show. Wọn àgbẹ̀ kúrò ní show kan, rọ̀ṣẹ̀ lọ hospital, fọwọ́ rẹ̀ ló tún fi lọlé. So tá a bá gbọ́ wọn rí Mohbad lóríṣiríṣi, èèyàn mọ̀ pé kì í ṣọmọ lásán. Lóòótọ́ àti lódodo, iṣẹ́ tí wọ́n jẹ́ fún yà Mohbad pé ọmọ ológo ni, òótọ́ ni iṣẹ́ yẹn. Orin tó kọ wípé "Daddy, I am sorry", ó wò pé ẹnìkan tó ń ṣiṣẹ́ lórílẹ̀ ìpẹ́ nìyẹn, kó ń tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ kí ọ̀rọ̀ bàbá kó má jẹ́ ìdìnà fún un lọ́nà ọ̀run. Ẹ wo track tó ṣe pé "Daddy, I am sorry". Ọmọ lásán kan ò lè jókòó pé òun fẹ́ ṣerú track báyìí jáde.
Kò yàtọ̀
Lóòótọ́ àti lódodo, ọ̀rọ̀ tán sọ pé ọmọ ológo náà fẹ́ bí, ọmọ ológo náà bí bọ́n tí ìyá Mohbad tètè ń retí pé ògo yẹn á tètè dé, wọn á tètè rí ògo yẹn lára ọmọ yẹn ni ìyá Mohbad ṣe fi ọmọ yẹn sílẹ̀. Àwọn dúró bóyá pé nǹkan tí wọ́n á sọ lónìí tí miracle á ṣẹlẹ̀ lọ́la ni.
Ṣe rí ilé ayé.
Bọ̀tá táwọn á rí ògo yẹn sí ó ti pẹ́, ṣùgbọ́n inú mi dẹ̀ dùn. Ó lè jẹ́ pé nǹkan kan yẹn lásán Ọlọ́run á fi pé Mohbad sọ́dọ̀ tàbí rọrùn wọ̀ ipe kò ṣe Ọlọ́run látara ayé ẹ̀.
Ó gbàgbé àtẹ̀yìnwá.
Kò gba ẹ̀san wípé ìyá ẹ̀ tọ́jú mi, ẹ̀yin ẹ̀ lọ di ibi tẹ́ wa mú kó a mọ̀ wà lábísí kí a mọ̀ jẹ̀yà yẹn.
Tí ìyá ẹ̀ ṣe o. Kò sí bẹ́ẹ̀.
Tọ́lọ́pọ̀lọpọ̀ máa ń sọ pé ẹ bàbá tí ó tọ́jú ẹ̀gbọ́n ó tọ́jú bàbá ẹ̀, kò tọ́jú bàbá ẹ̀, ó tọ́jú ìyá ẹ̀, ó tọ́jú bàbá o, kò tọ́jú ìyá o, ó tọ́jú ẹ̀, kò tọ́jú bàbá ó fẹ́ fílẹ̀, ó kò kọ́ lọ́hùn.
Ìyẹn wà láàrin wọn. Ṣùgbọ́n tó múnú tèmi dùn lọ́sọ̀ pé ó gba ṣọ́ọ̀bù fún yẹn, ó fún yẹn lówó, kò ro gbogbo tí ìyá ẹ̀ ti ṣe nítorí pé kò fẹ́ ṣe Ọlọ́run látara àyẹ̀. Gbogbo tó dẹ̀ ṣe fún yẹn tó jẹ́ bí ó tó jẹ́ bí gbogbo nǹkan tó ṣe fún yẹn, ìyẹ́ ò tọ́ sí i. Tí Yorùbá máa ń sọ pé èèyàn jẹ ègún mọ́yán, Ìyẹ́ ò tọ́ sí i, ṣùgbọ́n ṣe fún yẹ.
Ṣùgbọ́n ṣe.
Ó wá ku ìyẹ́ òkọ ẹ̀rí ọkọ̀ mọ̀ jẹ́ yẹ. Ó náà jókòó yóò wí pé gbogbo tí mo dẹ̀ ń jẹ yìí, mi ò ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni, olóòtú.
Àdúrà, ẹni pé okọ̀ ńlá ni wọ́n sọ ńgbà tí wọ́n bí.
Mo ti lẹ́yìn tẹ́ ń pè ládùúrà, ẹ̀yin lẹ́ àbúrò Mohbad lèmi mọ̀ pé o, títí dìgbà tó bá máa wùwà àdúrà nílé ẹjọ́, tó bá ti wùwà àdúrà nílé ẹjọ́, àwọn ọmọ tó lè ṣẹlẹ̀ lọ́la, olóòtú o.
Torí tí mo ṣe sọ pé ọ̀la ni.
Lára tiẹ̀ òun lè fẹ́ sọ tán ní kò ń sọ.
Kán dẹ̀ máa tẹ̀ mọ́lẹ̀ pé kó máa sọ.
Ṣùgbọ́n nǹkan mi lè gbé wọ̀ lọ́la.
Ọmọdé lè pé ẹ wò mọ́mì, etí ọba ṣẹlẹ̀ ní òṣẹlẹ̀.
Ibi tá a dé yìí Bẹ́ẹ̀ ni.
Èpè ti pọ̀ ju social media, ẹ jẹ́ ń sọ̀rọ̀.
Ó ti pọ̀ jù.
Ẹ jẹ́ ń sọ tinú mi tán, tí n bá ti sọ tán, tó bá fẹ́ ṣẹlẹ̀, òun ò máa.
Tí ìbá ṣe pé olóòtú bẹ́ẹ̀ ṣe lẹ́ẹ̀mọ́ pé ẹ tún súnmọ́ bàbá Mohbad, ẹjọ́ ń sọ̀rọ̀ ni mo ṣe gbà látẹnu yín pé ọmọ ìyá ọmọ bàbá kan náà ni wọ́n.
Àwọn náà bí. Èmi bí wọ́n léèrè ní ẹjọ́ sáà o, ẹ̀mí tá a bá ti gbọ́ nǹkan bí.
Nítorí pé ọ̀rọ̀ pọ̀ lórí social media ṣe pé àwọn oṣù ẹ̀ pé Bàbá yìí ló bí.
Pé bàbá yìí ló bí. Ẹ mọ̀
Ipe ká lọ tẹ̀yẹ́ nínú bóyá lọ bí fẹ́ lómi ń ta ni.
Ẹ mọ̀ pé tá a bá gbọ́rọ̀ ń bí, a máa ṣèwádìí. Ọlá oore ọ̀fẹ́ nǹkan tá a jẹ ni pé a béèrè.
Bíbí ètò ẹ béèrè tí mo fi gbọ́ látẹni ni mo ṣe mọ̀ pé bàbá yẹn ló bí ọmọ yẹn. Nítorí pé ẹgbẹ́ yín wà nínú fíríjì wọn la pè ní mọ́ṣúárì. Ẹ̀yin lè wà ní ilé ẹ̀ ń sún ẹ̀ ń jí. Ẹ ò dẹ̀ mọ̀ ohun tó ṣẹlẹ̀. Kì í ṣe pé wọ́n lọ ṣó ní wàhálà ṣẹlẹ̀ ṣòkò tó délé ló ti kú o. Kì í ṣe pé assassin àbí accident o. Inú ilé kan náà, kí wá ló ṣẹlẹ̀ tó fi di pé Mohbad ò trust ìyàwó? Olóòtú, ẹ bá mi di àárín yẹn mú o. Mohbad wà nílé, ṣé kò ní trust lára ìyàwó mọ́? Kò ní trust lára àbúrò tó jọ ẹ̀jẹ̀ mọ́.
Tí o bá tiẹ̀
Àwọn tọ́jú wa nílé kò sí trust.
Ó wá ń pe àwọn ọ̀rẹ́.
Ó wá pe ọ̀rẹ́ pé kí lifestyle wá, lifestyle wá bá nínú ìnira. Ní ìwà ìwọ ìyàwó dẹ̀ sọ wípé nígbà tí ọwọ́ ẹ̀ wú tá fún lábẹ́rẹ́ tẹ́fẹ́ gbé lọ sí hospital ní ìgbà tọwọ́ ẹ̀ wú tẹ́nikẹ́jẹ́ lọ hospital, ó lóun ò lọ sí hospital. Ṣé ní ìrora ẹ náà ni a ti máa pe ọ̀rẹ́ ẹ̀? Ṣé ní ìrora láti pe lifestyle? Ó mí pé nǹkan kan ti ṣẹlẹ̀ tọ́bẹ̀rẹ̀ kí gbogbo ẹ̀ kó wẹ́ǹdì sínú ilé.
Tó fẹ́ kó hẹ́ǹdì sínú ilé.
Nípa pé Wùmí sọ pé wọn àwọn fẹ́ gbé lọ hospital pé kó gbà fáwọn yẹn, olóòtú, irọ́ pọ́nbélé ni. Kò sẹ́ni tí ó jókòó tí ó máa rẹ̀ kalẹ̀ sínú ilé. Òun gẹ́gẹ́ mọ̀ sọ pé ẹ gbé mi lọ sí hospital ni.
Kíní ti fẹ́ yíwọ́.
Kì wá ṣe pé àwọn tó jókòó tí wọ́n sọ pé jáde sí hospital, á lóun ò lọ. Ẹ jẹ́ ká ru àárín yẹn o, irọ́ pọ́nbélé ni. Àdúrà dẹ̀ ló lè sọ òótọ́ ọ̀rọ̀. Kọ́lọ́bọ̀ ni kó jẹ́ kó wọ ọlá ẹ̀jẹ̀ kan náà tẹ́jọ́ jẹ́ kó sọ òótọ́ ọ̀rọ̀ wípé wọ́n sọ fún Mohbad pé àwọn fẹ́ gbé lọ sí hospital, Mohbad ò dáhùn, irọ́ pọ́nbélé ni.
Ah, tó bá di ní
Gbogbo plan work wọn, inú ilé yẹn náà fẹ́ parí ẹ̀ sí.
Tó bá di ní ilé ẹjọ́ tó fẹ́ jókòó ní 15 yìí, wẹ́ mo rò pé ìyanu máa ṣẹlẹ̀ ní ẹjọ́ ṣá, torí wọn àgbọ̀dọ̀ délé ẹjọ́ kọ́mọ yẹn náà wá copy script kó wá jẹ́ pé gbogbo nǹkan tí Wùmí sọ lòun náà máa wá sọ jáde.
Ẹ kó copy, olóòtú, kó sọ bẹ́ẹ̀. Àwọn òní ní kó mọ́ sọ script. Wùmí ti ṣe part one, àwọn òní ní kó mọ́ ṣe part two, ṣùgbọ́n Ọlọ́run nìkan lọ bẹ lẹ́sẹ̀. Tẹ̀sẹ̀ bá wá ń ké, tẹ̀sẹ̀ bá dé lára wọn, kò máa sẹ́ni tó máa pè tó máa gbọ́. Wọ́n dẹ̀ mọ̀ bí social media ṣe rí Nàìjíríà. Èmi tó wá ti ń bọ́ rádaràda kiri, àstórí ó gbé. Wọn aláàbúrò Mohbad àná yẹn rí o.
Láyé social media.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ tẹ́rù bà mí ní ọjọ́ tí wọ́n táwọn èèyàn pa tí wọ́n ṣí à fọ́tò ìyá tó bí Rashidi yẹn.
Rashidi Yekini.
Odidi go best scorer fún Super Eagles gbà yẹn, ìyá ènìyàn wọn ti ń jẹ yìí nígbà yẹn lọ, wọ́n sọ ìyá bóyá ẹ̀pà ni àbí búrẹ́dì ni ayé ń ta.
Ìyá Mohbad níṣẹ́ láti ṣe.
Ọ̀la tá a máa ń wò yẹn ò kì í pẹ́ dé o.
Tí ìyá Mohbad bá fẹ́ jèrè ọmọ, ó níṣẹ́ láti ṣe. Ògo kan ti wọlé lójú yín, ẹ fẹ́ jẹ́ kó ògo kejì tún wọlé lójú yín ni. Kò dìgbà tó bá tó sọ pé ọmọ tẹ́ bí ipò gò ní olóòtú, àwọn ọmọ wa lògo ọlá wa. Ebi wọn nítorí ọmọ nìyẹn ṣe ń jẹ̀yà. Bẹ́ẹ̀ làwọn òbí dẹ̀ máa ń gbàdúrà pé Ibi tí ń dé, Ọlọ́run jẹ́ kọ́ ọmọ mi débẹ̀ kó jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni, bí gbogbo yẹn ṣe ń ṣe ládùúgbò nìyẹn.
That means pé gbogbo ọmọ tí yẹn bá bí sí láyé ní ògo.
Ògo ni.
So nígbà tí ògo Mohbad rẹ̀ ti wọlé lójú ìyá Mohbad, ṣó tó fẹ́ jẹ́ kó gbàdúrà náà tún wọlé ni? Ọ̀nà tí wọ́n á fi gbà tó gbàdúrà ò ní wọlé náà ni pé ká jẹ́ kọ́mọ lọ́mọ sọ tòótọ́, kó sọ ohun tójú ẹ̀ rí, kó sọ ohun tó mọ̀ níjọ́ tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀.
Káwọn èèyàn má bàa sí nínú òkùnkùn, because kìíní yẹn o, ojú Ọlọ́run nìkan lọ̀rọ̀ yẹn ti clear.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n kàn tiẹ̀ tó sọ̀rọ̀ kan jọ kan, wọ́n ní Naira Marley àti Sam Larry tí wọ́n wá sílé ẹjọ́. Bàbá yẹn ní ó jọ game lójú àwọn. Wọ́n ní game tó dẹ̀ jọ lójú àwọn gan-an, wọ́n láwọn ò rí rí pé Sam Larry àti Naira Marley play game. Wọ́n láwọn lè bet ẹ̀ fún mi pé Naira Marley àti Sam Larry gan, tí wọ́n bá lè gbà wọ́n láàyè kan wá wí tẹnu wọn ní court.
Kò bá ti da ebi ẹ bá ti sọ tẹ́lẹ̀, olóòtú.
Wọ́n ní kò bá dáa, wọ́n nítorí pé àwọn ti rí pé bully àti assault ní tiwọn.
àti assault Wọ́n ti jẹ̀bi yẹn náà.
Wọ́n láwọn ò lérò pé bóyá àwọn Naira Marley ló pa Mohbad intentionally.
Olóòtú, wọ́n lérò, wọ́n mọ̀ ń pẹ́ o, wọ́n mọ̀ ń pẹ́ o, ó yẹ kán wálé ẹjọ́.
Wọ́n wá ń sọ, wọ́n ní àwọn kan ló tún wà nídìí bí wọ́n ṣe jẹ́ kan wá. Wọ́n nítorí tí wọ́n bá wá sọ tẹnu wọn, Wọ́n ní kò ní pé wù mí.
nǹkan mi ò tuntun bẹ̀ yọ.
Ah, mo ní kílẹ̀ wa tó ń sọ yìí, ọ̀rọ̀ yìí ò máa fẹ́ yé mi mọ́. Wọ́n ní tí Sam Larry àti Naira Marley bá tó jáde, wọ́n lè especially Naira Marley, wọ́n ní lára game tó gbà ní pé tó bá fi lè wá sọ tẹnu ẹ̀ ń ta.
àti Naira Marley. Ọ̀rọ̀ máa bá bomi
Torí ẹni yẹn open àwọn secret kékeré kan fún mi. Wọ́n ní owó tí Wùmí ní kò sí l'account Mohbad tí wọ́n fi kú mbẹ́, wọ́n ní bá ṣe ń bá mi sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n ní àwọn Marlian Record wọ́n ti ń arrange adúrú owó tí Mohbad gbà. Wọ́n làwọn máa prove wọn wrong. Wọ́n ní kíní yẹn máa jáde láìpẹ́ yìí ni màá fi mọ̀ pé táwọn sọ fún mi ò tọrọ.
Ṣùgbọ́n olóòtú,
Wọ́n láwọn Marlian ti ń gather information àwọn owó tí Mohbad gbà kó tó kúrò ní Marlian. Mo lókè.
Nínú ọ̀rọ̀ tẹ́ ẹ mú jáde lẹ́ẹ̀kan pé bóyá àwọn kan wà tó jẹ́ bẹ́ẹ̀ lágbára tó ń block káwọn Naira Marley mọ́ wá sí court.
A máa wò. Bá ṣe sọ nìyẹn.
Kò wá sí bó ṣe lè ṣẹlẹ̀. Mo sọ nínú ọ̀rọ̀ mi gbà kan pé Naira Marley á fẹ́ claim orúkọ ẹ̀ padà o.
Ṣe pé àsìkò tí ẹjọ́ pé wọ́n Ẹ ti sọ rí.
Á fẹ́ tún orúkọ ara ẹ̀ ṣe padà.
So tí wọ́n bá wá
lẹ́sùn pé torí má tí mo bá di kú, orúkọ ẹ̀ náà wọ́n kọ́ mú jáde pé Naira Marley ló pa.
Àìpariwo tó rìn.
Ariwo lórí lọ.
Torí tí tóun bá ti kú Tóun bá ti kú, Marlian ní kẹ́ ẹ̀ dì òun ti sọ sílẹ̀.
Naira Marley àti Sam Larry ló pa. Àwọn nìkan dì Bẹ́ẹ̀ ni.
Now, wọ́n ní ọ̀rọ̀ yẹn sinimá ńlá ni o. Wọ́n ní kan ló tún block bí wọ́n ṣe lè jẹ́ kẹ́kọ̀ọ́ wọn wá.
Ẹ kò wá sígbà tán níjẹ́ kẹ́kọ̀ọ́ wọn wá, ọ̀rọ̀ òde bẹ́ẹ̀, wọ́n máa kó wọn wá nítorí pé Naira Marley náà á fẹ́ reclaim brand ẹ̀ padà.
Àfi kí Àfi kó tó brand yẹn.
torí pé wọ́n ti bà orúkọ jẹ́. Ibi tó lè ti lè reclaim ẹ̀ náà ni pé kó wá sọ nǹkan tó mọ̀. Á rẹ̀ láwọn kankan tó jẹ́ pé, olóòtú, etí gan ò tí ì gbọ́ rí tóun náà máa sọ. Bó tilẹ̀ jẹ́ pé látàrí pé wọ́n ti dá wọn lẹ́sùn pé bully and assault, àwọn náà mọ̀, àwọn náà dẹ̀ ti gbà yẹn ti torí ká ní wọ́n gbà ní wọ́n á ti pélé ẹjọ́, àwọn náà ti gbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n ó yẹ kán jẹ́ káwọn náà wá sí ẹ ẹ ẹ ẹ court, kó jẹ́ káwọn Naira Marley wà nǹkan, kó jẹ́ kí Prime Boy wà ní court, kó kálukú sọ tẹnu ẹ̀. Ibẹ̀ làwọn judges kò rí nǹkan mú jáde. Àwọn gámẹ́ pé iṣu táwọn ń sè lórí iná, iṣu yóò lè tó gbogbo èèyàn jẹ.
Ó lágbára. Ẹ̀yin yẹn wá, ẹ watch out. Ọ̀rọ̀ míì ta tó fẹ́ fi hàn yín, ànílé sọ yẹn sìn gẹ́gẹ́ bí àṣà tá a máa ń dá àkànlè dá yín jókòó. Ẹ̀yin náà ní one or two things láti ṣe. Ibi tá a máa parí eléyìí sí lélẹ́yìí, láìpẹ́ a tún máa yọjú sí pẹ̀lú another one. Ẹ ṣì gan ní tẹ́ ń gbọ́ wa ayé gbẹ̀ngbẹ̀.
Ju gbogbo ẹ̀ lọ, lótú, kíyà Mohbad kó tẹ àdúrà nínú dáadáa. Èyí táàrọ̀ òyà ní ilé ẹjọ́ ńgbà tó kọjá, kó tẹ̀ nínú dáadáa. Tó bá dẹ̀ jẹ́ pé ìyá Mohbad náà dẹ̀ mọ̀ tó ń cover ọmọ up, ìgbẹ̀yìn lójú ẹ̀san á ké o.
Ìbáwọn náà.
Ẹ̀san wá tètè ké, kò ní pẹ́, nítorí pé tó bá ti ṣẹjọ́ tán tán lọ bòkú mọ́lẹ̀.
Ó parí o.
Wùmí abẹ́rẹ́ láìfẹ́ ẹ̀ padà, ẹ̀ẹ́dẹ́ lélẹ́ kúrò nílé yẹn.
Wọ́n á kàn ní mọ́mì, ẹ wá máa lọ.
Wọ́n ti ẹ̀ ní jẹ́ kó lọ lóòtù, rẹ́dẹ̀rẹ́dẹ́ ò mọ ra ń bẹ̀ ni.
Àti pé tówó ilé bá tiẹ̀ ti dín nǹkan.
Rẹ́dẹ̀rẹ́dẹ́ ó tiẹ̀ máa gbé mọ́mì àṣẹ́ ni wàá gbálẹ̀ ni.
Ẹ tiẹ̀ gbọ́n tí Tówó ilé bá ti
Yes. bàjẹ́ ti díù.
Òbí ò sáré máa sanwó ilé fún yàn.
Ẹ tó dẹ̀ ń ṣiṣẹ́ fún lé
Ẹ tó ẹ máa fẹ́ wá ti tó link up.
Ẹ tó ṣiṣẹ́ tó fi sanwó lé, òun ò sí bẹ́ẹ̀ mọ́. Tó bá ti á di pé wọlé tẹ̀ wá tán, olóòtú, tí mi bá sanwó lé, òun á fi yẹn pé mọ́mì.
Àfi tó bá máa ṣe house girl.
Èmi wọ́n sanwó lé o. Bó wá ni?
Ìṣe máa lọ àbí kẹ́ máa ṣe house girl.
Ọmọ yín tèmi àti ẹjọ́ dàpọ̀, ikú ti mú lọ o.
Kí lẹ rò pé ká ṣe báyìí?
Tí àná bá dẹ̀ sọ pé ẹ lónìí lọ́rẹ̀ fún fóni dọ́là, Wùmí ọmọ gbọ́kùnrin mi wálé, wọn ò dẹ̀ lè stop ẹ̀ torí abẹ́rẹ́ láìfù ẹ̀ padà.
Wẹ́, ẹ̀yin lólùfẹ́ wa, kókó nìyẹn o. Ayé gbẹ̀gbẹ̀, ẹ jẹ́ kí á fi yẹn tó fún ara nísìnyí díẹ̀.
Ó dà bẹ́ẹ̀ ni.
Ká tó padà wá.
Ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, ẹ ṣeun wa o. Ojú òní tíyìn, ojú òní tí àwọn alágbọ̀rọ̀ Ọlọ́run, a ó tún máa pàdé. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbájú.
Ọlágbájú.
Kẹ́ má jẹ́ gbàgbé, kẹ́ máa download YouTube, kẹ́ máa download app wa, kẹ́ máa gbọ́ rédíò wa kétékété.
Ayé fífi. Ayé gbẹ̀ngbẹ̀. Ayé fẹ́ǹfẹ́.
Ẹ ayé gbogbo ẹ̀ Ẹ bẹ́ẹ̀ ni ló ti.
Ó ti wá dáyé gbogbo ẹ̀. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin fans wa, á tún pàdé lágbára Ọlọ́run. Ẹ ṣeun.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.